Aláròye máa wí o.
Olùṣègùn ọmọ-ọmọ Awólọ́wọ̀ jáde láyé. Àgbọ̀-sọ̀gbànú ni ìròyìn ikú Olùṣègùn Awólọ́wọ̀, ọmọ-ọmọ bàbá Jeremiah Oyeniyi Awólọ́wọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Àwọ̀ tó jáde láyé jẹ́ fún ọ̀pọ̀ ènìyàn. Bó tilẹ̀ jẹ́ pé ó ṣe díẹ̀ tí wọ́n ti rí ọkùnrin náà níta, kò sẹ́ni tó fọkàn sí i wípé àìsàn ló sé e mọ́lẹ̀ tí àwọn èèyàn kò fi gbúròó rẹ̀. Ní báyìí, ẹbí Awólọ́wọ̀ ti kéde ikú ọkùnrin náà pé Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2025 yìí ni Olùṣègùn jáde láyé lẹ́ni ọdún 62. Òun ni àkọ́bí ọmọ fún obìnrin gbajúmọ̀ Èkó ní Abba Fọláwíyọ̀, tó tún jẹ́ ọmọ-ọmọ fún olóyè Hannah Dideolú àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Agbẹjọ́rò ni ọkùnrin náà, ó sì ti ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń mójútó àwọn ọjà tó ń lọ sílẹ̀ òkèèrè nílẹ̀ wa, Nigerian Export Promotion Council. Nínú àtẹ̀jáde tí ẹbí Awólọ́wọ̀ fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti sọ wípé pẹ̀lú ọkàn tó wúwo, a kéde ikú ọkọ wa, bàbá wa àti bàbá bàbá wa, Olùṣègùn Awólọ́wọ̀. Ó jẹ́ ọkọ, bàbá àti bàbá bàbá tí kò lẹ́gbẹ́, onídùúróṣinṣin ni, ọlọ́gbọ́n ni, onífẹ̀ẹ́ jùlọ ni àti olùfọkànsìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ayé rẹ̀, ipá rẹ̀ àti agbára rẹ̀ ló fi sin Nàìjíríà. Ó jẹ́ mọ̀lẹ́bí gidi, ọ̀rẹ́ rere, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ àti ẹ̀dá tó mọrírì gbogbo ènìyàn. Ó nífẹ̀ẹ́ ẹbí rẹ̀, ó nífẹ̀ẹ́ iṣẹ́ rẹ̀, ó sì tún nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ̀. Ó gbé gbogbo ọjọ́ ayé rẹ̀ pẹ̀lú àfojúsùn, ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ọkàn ìṣoore tó kan gbogbo ẹni tó mọ̀ ọ́n rí. Ọkàn wa gbọgbẹ́ nípa ìpàdánù yìí, àmọ́ a dúpẹ́ fún ìgbé ayé rẹ̀, ìrántí rere tó fi sílẹ̀ àti ìfẹ́ tó tú sí ọkàn gbogbo wa. Kí Ọlọ́run jẹ́ kí ọkàn rẹ̀ sinmi ní àlàáfíà pípé. Táíwò Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.